Bàbá, gẹ́gẹ́ bí òṣèré tíátà, gbogbo wa náà ni àríkọ tí ó ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham lọ́gọ́ tí gbajúgbajà òṣèré tíátà ní Ìyábọ̀ Òjó tó ṣe ìkójáde fíìmù ẹ̀ tuntun, the premiere of The Return of Arinzo. Ó fẹ́ máa ṣe òṣèré tíátà tí ò sí mẹ́ ní ọjọ́ náà. Gbogbo wọn wá, wọ́n wá lọ́pọ̀lọpọ̀, wọ́n wá lógúnlógún, wọ́n wá nígbanígba. Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti parí fíìmù yìí, dípò kí a máa gbọ́ pé a ń rí wàhálà tó ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham, òní ó gbòde kan. Bó ṣe ń follow ni wọ́n ń follow ara wọn, tí ọ̀rọ̀ wọn ti ń tabá gbá tabá wo. Bàbá, gẹ́gẹ́ bí òṣèré tíátà tẹ̀yìn jẹ́, tá máa ń sọ pa pé èèyàn ṣe tíátà, Ilé Labọ́lá lórúkọ yín o, torí ìyá ń ṣe ìyẹn ìyá Rainbow. Bàbá náà tí wọ́n ti lọ jábọ̀ fẹ́dùmọ̀ rẹ̀, àwọn náà oní tíátà ni wọ́n, tíátà lẹ́yìn náà ń ṣe, bóyá pé iṣẹ́ wòlíì náà tún wà nù ìrìn àjò yín. Eléyìí sà, ojú ò lè fi wò ó. Ẹ dárúkọ yín o fáwọn tó ń wò yín káàkiri àgbáńlá, ẹ dárúkọ yín sà.
Òdú ni mí, ẹ̀yin náà mọ̀ pé mi ṣáà ìmọ̀ polóko. Orúkọ mi ní Prophet ọmọ abẹ́rẹ́ tí ẹ mọ̀ sí ọmọ ìyá Rainbow. Ọ̀rọ̀ yẹn, mo ti mọ̀ pé àwọn èèyàn máa pè, àwọn èèyàn máa pè, wọ́n ti ń pè. Mo á pé bí Adam tí ẹ̀yin ìráyè bóyá bẹ́rí táwọn Adégbòdò àti ìkómọ tó yọ̀ sí tẹ́ ẹ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí ẹ̀kẹ́ ráyè rẹ̀ ẹ sà. Ìrìnàjò ẹ lágbára gan tó ń jẹ́ pé ó kọ́ bí lóminú tí mo fi kúkọ ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀ láàárín Tóyìn Aimakhu àti Fúnkẹ́ Akíndélé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, gẹ́gẹ́ bí àgbà òṣèré àti àgbà ọ̀kan gbòógì lára wọn fún makeup artist tí mo jẹ́ àti film producer tí mo jẹ́ sà, but tíṣẹ́ Olúwa gba ogun ẹ̀ yìí. Mo mọ Tóyìn Aimakhu, mo mọ Fúnkẹ́, gbogbo wọn bá ṣiṣẹ́ ra àti ṣiṣẹ́ dáadáa dáadáa àti makeup artist tí mo ti bá wọn ṣiṣẹ́ àtàwọn jẹ́ producers tí mo ti bá wọn ṣiṣẹ́ dáadáa. Ìyábọ̀ Òjó ń ṣe èèyàn kékeré nínú industry tí tó bá ń ṣe nǹkan tó ṣe yẹn, èrò apẹ́ síbẹ̀ tí Ìyábọ̀ Òjó ló dá sáwọn èèyàn tún rí. Èmi gbọ́ yẹ kí wọ́n mẹ́rin sọ́ni, but mo wà ní program gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ àlọ́ peace church kan ní Lẹ́kì, ìfọ̀ tí yẹ kí wọ́n bẹ̀. Ẹ sà, ìrìn àjò yẹn ó kọ́ mi lóminú. Ẹni tí mo lè bá sọ̀rọ̀ nínú àwọn méjì, mo ti bá wọn sọ̀rọ̀ bíi tó yẹ máa kù tébà tẹ́ máa ń sọ̀rọ̀ dáadáa. Mo chat ẹ̀ lórí reply. Mo ní kò yẹ kí àwọn yẹn ikọ̀ yẹn kó rí bẹ́ẹ̀ yẹn. No matter it is, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tó jẹ́ ti owó olówó, Fúnkẹ́ lówó, ó produce film, Fúnkẹ́ produce, onímọ́tò, Fúnkẹ́ ní mọ́tò, onílé, òun náà nílé. Abẹ́kọ̀ ẹbí mọ ti bímọ, owó ti wà. So tó yẹ máa kó produce film tó làmìlaka, Fúnkẹ́ náà ṣe tiẹ̀ tó làmìlaka. So kò yọ ti mọ̀ worldwide, so kò yẹ kó ní ìjà nínú náà. Ẹnìkan sọ pé àpépè bí tó yẹ máa kó kí Fúnkẹ́ ẹ̀sà, àwọn máa kíyàn, wọ́n gbọ́dọ̀ kíyàn ní àwùjọ tó wà yẹn. Tí Fúnkẹ́ tí Tóyìn lọ kí àwọn mẹ́sà yìí pé Ìyábọ̀ Òjó, àwọn tó wà mẹ́rin náà tí mo tún rí náà, mẹ́sà yìí pé wà mẹ́rin pọ̀ tó lọ kí ẹ̀sà, ó máa kí Fúnkẹ́, ó máa kí, because tó bá kí náà, àwọn èèyàn ti bá àtọ̀ tó bẹ̀ kí Fúnkẹ́. Àmọ̀kẹ́ láti ilẹ̀ Tóyìn wọ́n bù gan-an, very very humble, ó ẹ̀sà ó bù gan-an pé ṣé báyìí sọ̀rọ̀ yìí sà. Tóyìn ó mọ̀ kí mo máa jù ú lọ, kò lówó fún mi rí láti gbàdá tó ń ṣiṣẹ́ fíìmù wa, kò lówó rí. Wọ́n Fúnkẹ́ does it very well fún mi dáadáa. Kó tó wá di pé nọmba kíláàsì wọn sọ pé, ah, ṣé o mọ ẹni yìí ní ilé iṣẹ́ ọmọdé ìṣeré o, ó jẹ́ àgbà òṣèré ni, má lo o fún mọ́, kó tó wá change nígbà yẹn. Ẹ̀sà, nǹkan tó ṣẹlẹ̀ kò yẹ kó ṣẹlẹ̀. Fúnkẹ́ ó jẹ́ ìrántí yẹ pé bí ìfẹ́ fi síbi kòkòrà àwọn tèmi, gbogbo wọn ti tèmi ṣé ọmọ yẹn. Fúnkẹ́ jẹ́ ìrántí yẹ pé ó gbé ìgbéraga yẹn, ó gbé wọ̀, ó láìkẹ̀ gan, ó ń ṣe fún everybody, ó ṣe fún anybody. But Tóyìn, ohun tó ṣe yẹn, nǹkan tó ṣe yẹn, ó right láti kí èèyàn tó bá débi tó ti ń ṣèlówó àkíyàn. Ó dẹ̀ kí Fúnkẹ́ ọ̀dáhùn bí Fúnkẹ́ ṣe mọ̀ wá tiẹ̀ wù nìyẹn, bó ṣe mọ̀ wá tiẹ̀ wù nìyẹn. Kọfí ẹ̀ kò right wáyé, ò right dára, kò yẹ kò lẹ́tọ̀ọ́ kọ́ ẹ kó sòtọ́ fún. Èmi máa sọ fún tí bá padà rí. Mo ti gbọ́ ìpè tí bá rí Fúnkẹ́ education tó bá ti pàdé ẹ̀sà which pé mo tún jẹ́ tó wá jẹ́ mọ̀sẹ̀lẹ̀. Mo ti gbá respect máa fún, respect máa fún, máa pọ̀ gan wá mọ́ pé a ṣé mo lè fún un ní respect tó tó yìí. Wọ́n ní tó wá ṣe yìí, ó tó fọ́ ara mi náà, ó fọ́ ara mi gan. Ó lè kó òun wòlíì Celestial prophetess tó pé ẹ̀ ń tẹ̀lé ń sìn, yes, ó sọ pé tẹ̀lé ẹ̀ prophetess tó wù. And wòlíì òwúrọ̀ jẹ bẹ́ẹ̀ yẹn, I don't push ẹ̀ ń push fáwọn èèyàn. Ẹ bá wá ń ṣe kọ́tẹ́ ṣe yẹn, kí làwọn èèyàn fẹ́ sọ nípa yín? Kò lẹ́tọ̀ọ́ sà láti ó mọ ó fà ó ṣe clear, ó clear gbogbo àyàn. Àwọn èèyàn rí pé yes, ó ṣe Tó bí ẹnìkan, èmi sọ o, yẹ kí mo yára ìbò ẹ̀sà kò lẹ́tọ̀ọ́ àti ṣe bẹ́ẹ̀, kò dáa.
Bàbá.
Kò dáa rárá. Ó pé lọ post ẹ̀, ó ti post ẹ̀ lórí wọlé, ó sọ fún ọkọ ẹni ẹ̀yà kíákíá tí ì tẹ̀ kúrò, ẹsẹ̀kẹsẹ̀ lédè tí ì tẹ̀ kúrò. Ó fẹ́ ta sí Fúnkẹ́ ni ọkọ ẹni má ṣe bẹ́ẹ̀, tí ì tó lè tí ì tẹ̀ straight. Tó bẹ̀rẹ̀ bá lọ́kàn gbà mí ṣe sà, ó máa ń misbehave serious, ó máa ń misbehave gan o. Mi ìsọ̀rọ̀ àti sọ ọ̀rọ̀ yìí kọ́ everybody. Tó bẹ̀rẹ̀ bá lọ́kàn gbà mí àti sọ, ó máa ń misbehave. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Bàbá, ohun tí ó mú mi béèrè yìí, mo fẹ́ béèrè pé ṣé ọmọ ẹgbẹ́ TAMPAN ni Tóyìn Aimakhu? Ṣé ọmọ ẹgbẹ́ TAMPAN ni Fúnkẹ́ Akíndélé?
Ìbéèrè tó béèrè yẹn lórí Fúnkẹ́ Akíndélé, ẹ sà, ẹ bá ẹ ti béèrè lọ́wọ́ mi ní kí dáhùn yìí náà, Fúnkẹ́ ló lè dáhùn bẹ́ẹ̀, because wọ́n sọ fún yín pé anyway tó bá gbẹ̀ wọ́n sí làwọn lọ. Wọ́n tó bá ṣe meeting TAMPAN, ẹ̀ ní rí wọn bẹ́ẹ̀. Tó bá ṣe meeting NTP, ẹ̀ ní rí wọn bẹ́ẹ̀. Tó bá ṣe meeting ambassador, ẹ̀ ní rí wọn bẹ́ẹ̀.
Dáadáa, gbogbo yín náà, bóyá TAMPAN ni o, NTP ni o, ambassador ni o, gbogbo yín pátápátá oní tíátà náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ̀lẹ̀ ní àwọn aṣíwájú, a nílò àwọn ọ̀gá Bello, a ní àwọn bàbá Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́, Jídé Kòsọ́kọ́, àwọn àgbàlagbà, àwọn ìyá Rainbow.
Àwọn Latin.
Aláàtì náà wà ń bẹ̀, gbogbo wọn báyẹn, Saheed, gbogbo wọn báyẹn, àwọn ìyá Rainbow, àwọn ìyá Madam Sajẹ, àwọn ìyá yìí, àwọn bàbá yìí, nǹkan tó ṣe nínú, because ẹ̀yin onítíátà lójú àwọn ará ayé tó ń wò yín, ẹ̀yin lè jẹ́ káwùjọ rí pé bó ṣe kó yẹ rí rè, ìwà ọmọlúwàbí lélẹ̀, ìwà kéèyàn, ìwà Yorùbá lélẹ̀. Ìjà tó ń bára wọn jà yẹn, ṣé àwọn tí wọ́n jágbàlagbà, àwọn àgbà, àwọn grandma, àwọn grandpa nínú ẹgbẹ́ yìí, ṣé wọn ò lè pè wọ́n papọ̀ ni? Ṣé kò ṣeé ṣe ni?
Ẹ sà, dáadáa fún yín sà, pẹ̀lú àwọn ìbéèrè tẹ́ ń tún fún mi yìí o, èmi náà máa dá yín lóhùn dáadáa. Ó yẹ kí wọ́n lè dá sí i, but ìgbéraga ti wọ̀ wọ́n lọ́wọ́, àwọn ilé wọn ní gbọ́ tí àwọn ìyá yẹn ni wọ́n ṣe dá sí mọ́. Náà nígbà tí princess náà àti bàbá Ìjẹ̀ṣà bẹ̀rẹ̀, ìyá mi tó jẹ́ àgbà wọn lọ pé mọ̀mọ́ dájọ́, wọn dájọ́, wọn kò sọ̀rọ̀ ni. Princess bẹ̀rẹ̀ sí bú ìyá Rainbow, but àwọn tó bẹ̀rẹ̀ sí nà princess bẹ́ẹ̀, wọ́n nà pàǹgbà ẹ̀ nà papọ̀ lọ́rọ̀ yìí yóò sọ̀rọ̀ kó tó wá padà tó wá bẹ̀bẹ̀.
Ṣó padà no? Ṣé princess, ẹni sùúrù, ṣé princess padà bẹ ìyá Rainbow?
Ó bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni sà, ó bẹ̀bẹ̀, ó padà bẹ̀bẹ̀. Nígbà yẹn àwọn bẹ̀bẹ̀, ó wà padà bẹ̀, ó tún bá kódà wọ́n wá bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀. Mo mọ̀ torí princess ọ̀rẹ́ mi ni. Mi sọ̀rọ̀ ẹ tó kọ́kọ́ rẹ̀ ni wá gbà yẹn, ọba máa sọ̀rọ̀ orí wọn kó má sọ̀rọ̀ fún wa dàrú odidi ẹ má sọ̀rọ̀ tó kó yẹ o. Mi sọ anything later, ó lọ bẹ̀bẹ̀, ó bẹ̀yà, ó bẹ̀yà, ó bẹ̀yà, mo lè sọ ó bẹ̀yà. Náà ṣe ní àwọn bàbá yẹn bá dá sí Kọ́lá Afọ́d sọ̀rọ̀ níjẹta lórí issue pé kí ló fa ìjà tí Tóyìn Aimakhu àti Fúnkẹ́ máa jà, kí ló lè fa náà, pé kò fẹ́ mọ́. Irú àwọn Kúnlé gan tó àti sọ̀rọ̀, Sáyé Balógun tó àti sọ̀rọ̀, but ẹ̀sà wọ́n ti gbéraga, wọn ìgbéraga bọ̀ ọ́ lẹ́rù. Náà àwọn méjì tọ́rọ̀ kọ yìí, ẹnìkan tó mọ̀ tí mo fọwọ́ sọ̀rọ̀ tó lè gbọ́ ni pé tó lè gbọ́, tó lè respect àwọn èèyàn oní Tóyìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ọ̀rọ̀ yìí kò sọ fún àǹkó tí àwọn ará wọn lè bá wọn sọ, Fẹ́mi Adébáyọ̀, Kúnlá Afọ́d, Ìjẹ̀bú àǹkó.
Ọdúnládé Adékọ́lá. Mú ìwọ authentic.
Wọn ò ní gbọ́ torí wọ́n gbéraga, wọn ò ní gbọ́. Ó tọ́ tí wọn bàbá ìwà òpin tàbá pè wọ́n sí, wọ́n lọ bú wa tí wọ́n lè láti wọ́n dẹ̀ sí wọn lọ́wọ́. Pé tó bá jẹ jàrí, tó bá jẹ jàrí, Tóyìn lọ kí Tóyìn ẹ̀sà ibi Tóyìn ó pè ní àǹtí Fúnkẹ́ bọ̀ ní orí ẹnu ẹ̀ pé àǹtí Fúnkẹ́, àǹtí Fúnkẹ́, àwọn tó jùlọ lọ kí Ìyábọ̀ Òjó ẹ̀mẹ́sà yìí gbè, ó pe àǹtí, àǹtí, ó lè débi Fúnkẹ́, ó ní àǹtí. Mistakenly gan tún kí ẹ̀gbọ́n mẹ́sà yìí gbé ọkùnrin tó wá láti tó bá tó múra bíi Ẹ̀dọ́ State yìí, tó wá láti fún program yẹn. Ẹ̀sà ó tún lọ kí ọmọ yẹn mistakenly, aṣọ fún aṣọ ẹ̀ Tóyìn tún kọ irun ẹ̀, ó tún kọ irun ẹ̀ tó kò fẹ́ kí lébi yẹn, ó rọrí mọ́ pé òun wo screen. Ẹ̀sà, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò dáa. Tí Ìjẹ̀bú, Kọ́lá bọ́ọ̀dù àtàwọn mẹ́rin kan, wọ́n dìde, wọ́n sọ iṣu yẹn. Èmi náà mọ wò, mo rẹ̀ ń wò, mo comment sórí wọ́ọ̀ tí Kọ́lá bọ́ọ̀dù sọ. Àwọn ní ẹ̀kọ́ kan sí máa gbé ayé alàgbà kí lè rí sọ sí mi ò sọ ẹ̀yìn sí ìrọ̀sẹ̀ mímọ̀ pé mo ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. So irú àwọn Kọ́lá bọ́ọ̀dù, àwọn wọ́n ti tó àti parí ọ̀rọ̀ yẹn fún wọn. Ẹ sàbọ̀ wọn ò ní pẹ́ gbọ́dọ̀ pé kí ni ìgbéraga wà lọ́jọ́ obìnrin aláwọ̀ pọ̀ o, owó mi lọ fìlà Tó bá pè wọ́n, èmi fẹ́ kó pè wọ́n kọ́, èmi fẹ́ kó pè wọ́n sà. Advice mi pé kó bí àwọn àgbàgbà bíi Uncle Jídé Kòsọ́kọ́, Ọ̀gá Bello, Ìyá Rainbow, Ìyá Àwẹ̀rọ, Madam Ṣàjẹ́ àǹkó Ṣàjẹ́ tó máa lọ sáwọn program jákèjákè, kó pè wọ́n, kó bá kó bẹ̀bẹ̀, kó bẹ̀ wọ́n méjèèjì, kó Ṣàjẹ́ wà ń bẹ̀. Ẹ sàbí ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, òṣèré pọ̀ mẹ́ẹ̀ gan jọ yẹn, òṣèré pọ̀ mẹ́ẹ̀ gan. Ṣàjẹ́ àǹkó, Lọ́lá Ìdíje àǹkó, kó pè wọ́n. Lọ́lá Àlàó wà ń bẹ̀, bí ẹ̀fọ́gàdà Amọ́lá wà ń bẹ̀, àti Fẹ́tí Àbálògùn wà ń bẹ̀. Kó pè wọ́n, kó pè. If not, ọ̀rọ̀ yóò ní tọ́lẹ̀ sà. Àwọn fáwọn náà yóò ṣe tó ń dá sí ló pọ̀ jù. So ọ̀rọ̀ yóò ní tọ́lẹ̀, wọ́n tún máa wá wọn escalate, a máa pọ̀ sí. Ọ̀rọ̀ àbáyọ ni pé kó pè wọ́n, kó bá wọn settle ẹ̀. If not, ó lọ díẹ̀ lọ, wọ́n máa pọ̀ sí i.
Tí wọ́n ń wò yín láwùjọ, tí wọ́n rí iṣẹ́, wọ́n rí eré tẹ̀ ń gbé jáde, wọ́n rí fíìmù yín, wọ́n rí iṣẹ́ yín gẹ́gẹ́ bí ohun àwòkọ́ṣe tí ẹni tí ó kù díẹ̀ káàtó tó lè fi tún ẹ̀ ṣe, ẹni tó ti ronú tó ti tí oríṣiríṣi ọ̀nà gbà kẹ́kọ̀ọ́ ní sinimá. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ̀ ń ṣe fíìmù, ẹ̀yin tẹ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ̀yin tí àwùjọ ṣe tó ń bá rù wa, à ń bára ẹni yan dì, à ń pàdé ara ẹni ní party, à ń sọ̀rọ̀ burúkú síra ẹni lórí social media. Eléyìí sà, kí lẹ rò pé ojú ọ̀rẹ́ pé bí àwùjọ máa fi wo iṣẹ́ yìí àtẹ̀yìn tẹ̀ ń ṣe pàpà?
Thank you, sir. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwa tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ tá à ń fi mo ní iṣẹ́ tíátà dàbí iṣẹ́ Olúwa náà ni, as a pastor àbí àfa àbí ìránṣẹ́ Ọlọ́run, iṣẹ́ kan náà ni. À ń preach fáwọn èèyàn ni, à ń kọ́ lẹ́kọ̀ọ́ ni. So àwa táwa ń kọ́ lẹ́kọ̀ọ́ pẹ̀lú fíìmù tá à ń fi sórí kọ́ lẹ́kọ̀ọ́, táwa tó wá ń wùwà tó yẹ kó yàrá wò kó ẹ kó rí bẹ́ẹ̀, kò dáa.